Ẹ káàbọ̀ sí orí ètò wa, Bó Ṣe Bẹ̀rẹ̀ Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin náà mọ̀ pé gbajúgbajà àwọn eléré a máa ń gbé wá fún yín ní orí ètò yìí. Àlejò wa tòní, àwọn ni.
Mi kí yín olóòtú, èmi ni Ẹnjìníà Saheed Abioye Aliu.
Àwọn ni Ẹnjìníà Saheed Abioye. Báwo ló ṣe bẹ̀rẹ̀ tó dẹ̀ lọ lọ́dọ̀ yín?
Yá, àdúpẹ́ fọlọ́run ọba. Mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta, ní agboolé kan tí wọ́n ń pè ní agboolé Bàálà. Yá, mo jẹ́ ọmọ àkọ́bí àkọ́bí ọmọ bàbá olóyè ní Bàálà compound. Àdúpẹ́ fọlọ́run ọba. A lọ síléèwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀, ìyẹn ní Òkè Ṣòkò, ní Ìjẹ̀jà, ní Òkè Ṣòkò. Wọ́n pè léèwé yẹn ní Amúgángán Primary School. So ibẹ̀ láti ka ìwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ wa. So lẹ́yìn ìgbà yìí, a wá sí ìlú Èkó. So a bẹ̀rẹ̀, a lọ sí secondary school wa ní ìlú Èkó ń bí báyìí. Yà, nígbà tá a kúrò ní secondary school, but a ṣe ń lọ sí iléèwé yẹn, nígbà tá a ti wà lábẹ́òkúta yẹn ní kékeré yẹn náà la ti ń ṣiṣẹ́ tíátà tá a gbé dání yìí, tó mo nífẹ̀ẹ́ tíátà púpọ̀. Iṣẹ́ méjì náà ni mo gbé dání ní àti kékeré mi, tí mo dẹ̀ ṣì ń ṣe méjèèjì tí dọjọ́ ìní. Yà, mo kọ́ iṣẹ́ ọwọ́ kan bí mo ṣe ń lọ sí school yẹn. Mummy mi, àwọn òbí mi fẹ́ràn, because bàbá mi ti kú láti 1974. Màmá mi ó fẹ́ràn kọ́mọ máa kọ́mọ wà, kọ́mọ máa yọ̀lẹ, bó ṣe ń kàwé, kó máa kọ́ṣẹ́, kó máa ṣe anything, but tíátà yẹn nìkan ni wọn ò fọwọ́ sí. But èmi mo fi, torí pé mo nífẹ̀ẹ́ púpọ̀, mo fi agídí àti ìfẹ́ inú mo ṣáà fi ń ṣiṣẹ́ tíátà yẹn àárọ̀ bẹ́ẹ̀ ta papọ̀. So pẹ̀lú nǹkan tí wọ́n ṣe ní yá, ẹ máa ẹ bọ̀dá mi, àbúrò mi, ẹ bá mi mú ọmọ ẹ, àbúrò ẹ lọ sí ìyá, ọmọ mi mú ọmọ ẹ lọ sí Èkó, kó padà sí Èkó. Èkó náà ló kú bí ẹ sí, padà sí Èkó. So gbẹ́dọ̀ bá wà lẹ́kọ̀ọ́ ní ráyè láti máa ṣe lọ síṣẹ́ tíátà nǹkan nǹkan bẹ́ẹ̀. Pẹ́ẹ́pẹ́ láti wà lọ́kàn èèyàn tó ti wà nínú kádàrá èèyàn, ò ní ṣọ́ọ̀ṣì ju kó tún continue lọ. Bàdé kò yìí náà, a tún tẹ̀síwájú nínú iṣẹ́ tíátà. A dẹ̀ dúpẹ́ fọlọ́run ọba. Láti 1980 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí. Mo kéré gan ìgbà yẹn nílùú Abẹ́òkúta, máa ń pè mí ní kékeré awo, kékeré awo, kékeré awo náà máa ń pè, because mo kéré gan, but Ọlọ́run jẹ́ ká máa dábìrà láti kékeré yẹn. Ṣùgbọ́n tó wá padà sí Èkó yìí, mo kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mi ní Abẹ́òkúta. À ń pè ọ̀gá yẹn ní Àlàní Ògún ọmọ Mẹ́kọ́. Ó jẹ́ kan nínú àwọn apprentice bàbá wa Akin Ògúngbè. So lẹ́yìn yẹn, mo wá sÉkòó, mo wá darapọ̀ mọ́ ọ̀dọ̀ ọ̀gá mi kan náà nílùú Èkó níbí báyìí, à ń pè ní Olúadé Olúwakáyọ̀dé Adésínà Bàbá Ègùn. So ó wá láwọn ọ̀gá oríṣiríṣi tí wọ́n tún rọ̀gbà yí ọ̀gá tó jẹ́ ọ̀rẹ́ ọ̀gá mi lóríṣiríṣi tó ní caucus tó strong gan ni mo ṣe ń gbà yẹn. Èmi náà darapọ̀ mọ́ wọn, ara wọn ọ̀gá wà lé Amosu, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀, Raufu Bada, Ìkágbèmí, gbogbo wọn lóríṣiríṣi, Ayélabọ́lá, wọ́n ṣáà pọ̀ nínú caucus yẹn. Bọ́gbà tí mo débẹ̀, wọ́n rí i pé full of talent lẹni tí ó wá darapọ̀ máwọn yìí náà. So máa ń foríṣiríṣi nǹkan sílẹ̀ fún mi, nítorí pé Ọlọ́run ọba jẹ́ ká ní ìmọ̀ púpọ̀ nípa directing àti acting nǹkan bẹ́ẹ̀ yẹn. Ní gbogbo ní kó máa control rehearsal yìí. Ara àwọn product wa pọ̀ lóríṣiríṣi. Irú Ọmọládé, ara àwọn ọmọ wa ní caucus wa ni, kó dé kó díyàwó bàbá wa, ìyẹn Jídé kò, bàbá wa Jídé Kòsọ́kọ́, kó tó di ìyẹn Rieta ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn. So àṣàrìn àwọn ọ̀rìn àjò ẹ lóríṣiríṣi bọ̀ títí dè ní ìṣá àti fi tíátà sílẹ̀, òun náà la ṣì ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi náà la ṣì wà. Iṣẹ́ kejì tí mo ní mo kọ́, òun ni iṣẹ́ metal work fabrication táwọn èèyàn ń pè ní welder. So àwa kọ́, nígbà tó kọ́, a tún lọ sí iléèwé, a tún lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ sí. So la fi padà di engineer àti nǹkan nǹkan ibi tá a dé ní ọjọ́ títí èní yìí, kò jù bẹ́ẹ̀ lọ.
Nígbà tí ẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ ní ẹ̀kọ́, mo gbọ́ ní àárín kan wọ́n sọ wípé ẹ kú padà sékòó, Èkó náà ni àkókò bẹ̀yìn sí. Báwo ni ibẹ̀ yẹn ṣe jẹ́?
Yà, ìlú Èkó yìí báyìí ni wọ́n bí mi sí, nọ́mbà 11 Ọ̀dẹ́sànyà ní Sàdálà Mọ́tú níbẹ̀ yẹn. So ibẹ̀ ni wọ́n bí mi sí. So bàbá kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé ọ̀dọ̀ wọn kan ní bàbá Ṣòkòtò, wọ́n légún eégún Ṣòkòtò nínú Alámùtú níbẹ̀. Because ìyá mi o àti bàbá mi, bàbá mi jẹ́ èèyàn kan lẹ́kọ̀ọ́ fẹ́ràn òwò, ìyá mi náà dẹ̀ máa ń ṣòwò. Meanwhile, ìyá ìyá mi, Èkó yìí báyìí ní Ọ̀dẹ́sànyà yẹn làwọn ń gbé. So ìgbà tí tó dẹ̀ ti lóyún tó ẹ wá síbẹ̀ ṣàpadà bí wá síbẹ̀ ṣá. So ọmọdé tí ó gbé wa láti dá wa padà sí tẹ̀lé ìyá wa lọ sí ibi tí ìyá wa ń gbé, ìyẹn Abẹ́òkúta, táwọn ìbọ̀sán jẹ́ kan náà àwọn gbajúgbajà alámàlà nílùú Abẹ́òkúta nígbà yẹn.
Gbogbo àwọn Àyìnlá Ọmọwúrà, gbọ́n pátá, àwọn ìṣe kó má wá sọ́dọ̀ ìyá mi láti wá jẹun nígbà ayé wọn. So bí ìrìn àjò yẹn ṣe rí ni làwa bẹ̀rẹ̀ iléèwé ń bẹ̀, but ìgbà tó bá padà sí Èkó, bó ṣe jẹ́ nìyẹn.
Padà sí Eré orí ìtàgé wa, eré fíìmù àgbéléwò wa, ṣé méjèèjì lẹ́yìn mọ̀ ni àbí ẹyọ kan tó ń rìn lọ́wọ́ yìí?
Ẹ ṣe, olóòtú. Ah, méjèèjì ni mo mọ̀ o, àmọ́ èyí tí mo fẹ́ràn jù lọ láyé mi, òun ni stage. Ah, èmi tí mo jókòó síwájú yín yìí, látìgbà tí mo sọ gbogbo nǹkan tó mú ọ̀rọ̀ mi sú ìyá mi nìyẹn pé wá, ọmọ yìí fẹ́ yà pátá sí mi, ló fi dá mi padà wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi tó jẹ́ ọkùnrin, tí bàbá mi ti kú, tó jẹ́ ọkùnrin, pé kí n máa wá bọ̀ wá sọ́dọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn. Tí n bá mo ń lọ sí tours, bí mo ṣe kéré tó àti kékeré àwo yẹn, mo ń bá àwọn ọ̀gá mi lọ sí stage, tá máa lọ sọ́nà, jáde lọ sí Nàìjíríà, tá máa lọ sọ́nà ilẹ̀ Haúsá, gbogbo àwọn kí n máa tọ́ stage káàkiri. Ó jẹ́ kí n mọ̀ nípa stage púpọ̀ gan. Mo dẹ̀ nífẹ̀ẹ́ gan. Èmi àbúrò yín tí mo wà níwájú yín yìí, àìmọye stage ni mo ti jẹ́ olùdarí ẹ̀. Ṣe pé kéèyàn tó lè jẹ́ olùdarí stage, ó ti mọ̀ nínú àtẹ̀yìn dáadáa ni. Ó yàtọ̀ sọ́rọ̀ fíìmù wa, ó máa mọ̀ nínú. Ó kàwé gan nìkan ṣo kọ́, wàá tún kọ́ ìmọ̀ nípa ẹ̀ nípa tó lè jẹ́ olùdarí stage, because ó láwọn òfin àti ìlànà tiẹ̀. Mo ti ṣe olùdarí stage, mo gba best director ní Lagos State yìí 1997. Mo gba best stage director ní Lagos State yìí again ní 1998. Mo gbà ní ọdún 2 léra wọn léra wọn. So gbogbo ọ̀rọ̀ sinimá nǹkan nǹkan dẹ̀ ti wá gbàlú kan, a kàn máa ń lọ ṣàwọn stage, but àwọn òfin rehearsal sílẹ̀. Mo like rehearsal gan. Ọ̀gá mi máa ń sọ pé rehearsal ni ọ̀gá professional. Tó bá jẹ́ professional, tó bá máa rehearse ara ẹ̀, you are nothing. But tó bá jẹ́ professional, tó bá jẹ́ amateur, bẹ̀rẹ̀ sí ṣe rehearsal, ó lè dọ̀gá professional at any fucking time. So mo tún lẹ́yìn yẹn, nígbà tá a tún ìyẹn, nígbà tá a wà ní ẹgbẹ́ wa tá a fi sílẹ̀ lánàá ní gbogbo ìtàn tí mo sọ yẹn, gbà tó wá bọ́ sílẹ̀ ẹgbẹ́ tuntun tá a tún wà ní ẹ̀yìn náà, èmi náà ni mo tún kó Lagos State lọ ṣe as a stage director, lọ ṣe competition gbogbo Nàìjíríà yìí, both Hausa, Igbo, Yorùbá, ilẹ̀ Yorùbá pátá tí mo tẹ̀. Mo kó Lagos State lọ sí Ìlọrin. Èmi náà ni mo tún gba best director bọ̀ ní 2016 láti Ìlọrin wá sẹ́kọ̀ọ́. Ṣé wọn kí mo mọ̀ nípa stage yẹn gan-an ni. Àtúnṣe ṣe àwọn stage kan, National Theatre lẹ́nu mẹ́ta yẹn náà tún báyìí báyìí báyìí. Yàtọ̀ sí yẹn náà, iṣẹ́ sinimá tá a bá ń sọ yìí náà, I'm a film director bákan náà. Fíìmù tá a ti fọwọ́ wa yìí náà direct, tó dẹ̀ ti làmìlaka, tó ti bá ọjà, tó ti tà ní àárín ilẹ̀ Yorùbá yìí náà, kò ń ṣe méní, kò ń ṣe méjì, tó yẹ pé àwò bẹ́rí pé iṣẹ́ leléyìí tó ti tọwọ́ wa náà jáde as a movie director. So bákan náà, producer ni mí. Mo ti produce oríṣiríṣi fíìmù fúnra ara mi, mo dẹ̀ ti bá àwọn èèyàn yà. So méjèèjì ni mo mọ̀ ní tinú tẹ̀yìn. So mo dẹ̀ máa sọ fún àwọn èèyàn pé ẹ gbàgbé, tó bá dọ̀rọ̀ acting yìí náà, ẹ sọ, ẹ kàn sọ role ọ̀hún, ṣé comedy ni, ṣé kíní ni, ṣé anything ni, ṣé crime ni, Ọlọ́run bá jẹ́ kí á mọ̀ nípa tíátà. Ọdún 11 ni mo fi kọ́ tíátà yẹn kí n tó dọ̀gà, kí n tó bá tó wá jẹ oyè rẹpẹtẹ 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 nínú ẹgbẹ́ yẹn.
Ẹ sọ̀rọ̀ ẹ̀kan rí pé ìtẹnumọ́ kékeré awo kékeré, ṣé kékeré awo yẹn, orúkọ yẹn lẹ̀ ń jẹ́ nínú eré orí ìtàgé pé yìí tíátà yẹn ni, àbí wọ́n ń pè yín níyẹn láyé ọ̀tọ̀?
Nǹkan tó fi ń pè mí kékeré awo ni pé mo kéré nígbà tí mò ń ṣe tíátà. Nígbà tí mo ti dàgbà yìí, wọn ò lè pè mí kékeré awo mọ́. Bọ̀dá, ìgbà tí mo ń sọ, mo wà ní bóyá mo ní bóyá bí ọmọ ọdún 9, ọmọ ọdún 10, màá wá.
Ẹ gẹ́sì bí tí mò ń lọ, ṣé kékeré awo yẹn inú tíátà ló pè yín ni àbí àwọn ará?
No, inú iṣẹ́ tíátà ni o, nígbà iṣẹ́ tíátà. So àwọn ará àtà náà wà ń bá wa sọ nítorí pé.
Ṣé ipa tẹ̀ ń kó, ipa ọmọ awo ni àbí tó fi
Ẹ ṣé, mo dúpẹ́. Na ọmọ awo ni. Nígbà tí mo bá jẹ́ ọmọ awo tí mo wá ń fèsì àgbàlagbà awo, tàjọ ń pa ọ̀fọ̀, tàjọ ń jù síra wa, tàjọ ń ṣe Kékeré awo.
Tí mo ń lọ gan-an tí mo ti dé nínú ọ̀fọ̀ yẹn, ẹ bá wa parí ẹ àfẹ́gbẹ́ yìí, but ẹ má pa èyí tó máa pa kámẹ́rà wa o, ẹ bá wa parí ẹ.
Ọlọ́run ṣẹ́ wa lótú. Ó dà ní báyọ̀ níbi tó bá ti bá òṣìṣẹ́ náà ló ti máa ń ṣiṣẹ́. Bàbá gúúsù erin ẹ̀ máa kàn fi ṣèwúre nítorí pé àṣẹ̀bọ̀ sọ́dún tuntun ni. So ká gbogbo ká má dẹ̀ bọ́dún yìí lọ, kẹ́mi wá gùn. Ifá kan ní bàbá gúúsù erin, bàbá gọ̀sọ̀ ẹ̀fọ̀n, ọ̀gbọ́nrán gandan nìdáhùn ọmọ idó. Wọ́n ní bá má dìyẹ mi abapá yẹ́ngẹ́ yẹ́ngẹ́, ìyẹ̀wù kan ṣoṣo kò yọkùnrin méjì, adé afáwọ̀ alápà Níjọ́ tó ní kó fòdì ń di ẹni pààrọ̀ ara ẹ̀ nítorí ikú, ó gbọ́ rírú ẹbọ ó rú, ó gbọ́ títú ètù ó tù, ìkákara ẹbọ wá ń hà á fún un, ó wá ń yìn àwọn awo ẹ̀, àwọn awo ẹ̀ wá ń yin ifá ẹsẹ̀ tó nà.
Ní àsìkò lọ títí.
Àdúpẹ́ fọ́lọ́run.
Ẹ sì fi hàn wá sí pé kékeré àwọn tí wá di àgbà wo báyìí.
Àgbà wo ládàá báyìí.
So, ọpẹ́ ní fọ́lọ́run.
Àdúpẹ́ fọ́lọ́run.
Fíìmù mélòó lẹ́yìn tí kópa títẹ́ ti dáṣe fúnra yín ní ṣókí lórí àsìkò?
Màá ti ṣe tó bóyá bíi 7.
Ní ti yín gangan.
Ní ti tèmi, 7 sí 6 ṣá.
Ẹ dárúkọ ẹyọ kan sí méjì fún wa bẹ́ẹ̀.
Èmi ni mo ṣe Ọmọ Egbin, sinimá Ọmọ Egbin, èmi ni mo ṣe. Èmi ni mo ṣe Òṣù Ìmùlẹ̀. Èmi ni mo ṣe Ọba Adélànà Lọ́wọ́ Orí. Èmi ni mo ṣe Àwọn Eégún.
Ó dẹ̀ ẹ̀kan àtàbọ̀.
Èmi ni Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn ìṣòro wo ni ẹ ti bá pàdé tó ń olóyìnbó pè ní challenges, torí Ọlọ́run yẹ ká ní ìṣòro nínú iṣẹ́ yìí?
Bàbá, tá a bá ní ká kẹnu bọ̀ ṣòro níbi tá a jókòó sí yéèpà,
Ẹ kàn fún wa lẹ́yọ kan.
Ilẹ̀ akún, ilẹ̀ aṣú. Yà, èmi ọmọ yín tí mo wà ní mo tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo gbà tí mo record sinimá Ọmọ Èyí, Ọlọ́run ò ti gba ẹ̀mí mi àti gba ẹ̀mí àwọn artist sí location tá a pè sí ní abúlé Ẹlẹ́pẹ̀tẹ̀ ní Kòròdú. Àmọ́ ń bá wa náà lọ́kùnrin táwọn ọmọ táwa dá wa dúró lóru, wọn kó bọn wọlé, táwa náà dúró tí wọ́n àtògùn àtẹ̀bọ àti everything, tó bá lé wa wọnú gbọ́ àwọn á lé wọn padà sójú ọ̀nà. Ìjà ńlá gidi ni o. Èmi ọmọ yìí náà, ọdún kan mo ra mọ́tò BMW, mo wá ra nǹkan tó máa fi wẹ̀ ẹ́ sẹ́yìn mọ́tò mi. Mo wá lọ sí abúlé kan, abúlé yẹn abúlé Ìrágán lọ́nà Badagry lọ́hùn. Bàbá, a bá gbé mọ́tò dé oko, bí gbogbo àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ṣàdúrà ní, "Ah, ah, congratulations," wọ́n ṣe bẹ̀rẹ̀ sí kí olóríṣiríṣi pé ẹ kú oríire gidi kan. Àwọn bẹ̀rẹ̀ sí kó ọtí jáde, wọ́n fi ń wẹ mọ́tò. Bọ́rẹ́ mi kan ṣe dé nìyẹn o, ló bá dé bá forí kan bọ́dì bọ́nẹ̀tì mọ́tò mi, ajé o, ajé o, ajé o, ajé o, Ọlọ́run ṣe tèmi náà fún mi o. So a dẹ̀ ṣílẹ̀kùn mọ́tò, agbọ́tí fóun náà, a dẹ̀ padà sí ibi tá a ti record. Kò pé ìṣẹ́jú 5, bí náà ṣe là lára mọ́tò nìyẹn o, níbi tá a park ẹ̀ sí. Gbogbo mọ́tò yẹn jóná to the right of. But Ọlọ́run bá ṣiṣẹ́ ìyanu kan ṣo nígbà náà lọ́hùn. Quran tí mo gbé sẹ́yìn mọ́tò yẹn, Quran yẹn nìkan ṣoṣo ni ò jóná tá a rí gbé jáde kúrò nínú ẹ̀. Bí mọ́tò yẹn ṣe jóná tó, wọ́n sì ń fi Quran yẹn ṣe wáàsí mọ́ṣáláṣí kan nínú Ìlúpéjú ní Mùṣín. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, mo bá lásán yẹn.
Pé ẹ̀mí tí yín náà ó ṣì wà.
Àdúpẹ́ fọlọ́run.
Ká bọ́ sí ibì kan, ẹni ẹgbẹ́ kan wà tẹ́lẹ̀ kó tó pé wá bọ́ sí ẹgbẹ́ ìpinnu ẹgbẹ́ yẹn, bákan náà lè jẹ́ bẹ́ẹ̀, ẹgbẹ́ tó wà sí yẹn bẹ́ẹ̀. Nísìnyí ẹgbẹ́ yẹn àti ẹgbẹ́ tí yín tó lẹ́jẹ́ ká mọ̀ pé kì í ṣe ẹgbẹ́ ní tíátà yẹn kan ló wà nìyẹn, bí wọ́n tún jù bẹ́ẹ̀ lọ. Àwọn ẹgbẹ́ tó kù ní tíátà yìí, báwo ni àjọṣepọ̀ ẹ̀yin gangan àti ẹgbẹ́ ìtẹ̀yìnwá gangan sí àwọn yẹn?
Well, kò sí nǹkan kan tá a lè sọ nípa ìdí pé a jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán, ìyẹn èèyàn sí èèyàn, ẹgbẹ́ àtẹgbẹ́ náà wọ́n jọ lájọṣepọ̀ débi tí wọ́n bá fàyè sílẹ̀ dé pé kí wọ́n jìjọ jọ ṣe àjọṣepọ̀. Ẹ ò lè wà nínú ẹgbẹ́ ọ̀hún kẹjọ́ rẹ̀ mi nígbà tẹ wà nínú tí mo wà, tẹ wà nínú ẹgbẹ́ ọ̀hún, tèmi wá wà nínú ẹgbẹ́ tuntun bí báyìí ń sìn, káwọn pé àwọn á sọra wa di ọ̀tá. Tẹ bá ní party ṣe nílé, má bá yín lọ ṣe, bọ̀tẹ́ wá lè pè mí síṣẹ́ tàbí kí n pè yín síṣẹ́, kí òfin ẹgbẹ́ tuntun wá sọ yí pé ẹ má bá wọn ṣiṣẹ́ papọ̀, a lè rú òfin torí pé mo joyè lọ́hùn lẹ́tọ́ joyè yín báyìí náà ni.
Àwọn fíìmù àgbéléwò yín, ṣe mọ̀ pé àwọn kan ni wọ́n ń bá yín tà gẹ́gẹ́ bí marketer. Ipa wo ni àwọn marketer yẹn kọ sí àwọn ẹgbẹ́ àti ojúṣe wo ni wọ́n ń ṣe? Ṣé wọ́n ń ṣe yín dáadáa ni àbí wọ́n ń ṣe yín bákan tó jẹ́ pé?
Bàbá, ká má tanra wa jẹ, wọ́n ń gbìyànjú agbára wọn níbi tí agbára wọn àti ọpọlọ wọn dé. So, nípa láti marketing iṣẹ́ wa, torí pé iṣẹ́ wa tá a gbé dání, ẹgbẹ́ wa, a include marketing mọ́ ọ̀rọ̀ ẹgbẹ́ wa, a ní ọ̀nà tá a fẹ́ gbà láti market iṣẹ́ wa than ká gbéṣẹ́ fún wọn. But àwọn náà, nǹkan tèmi lè sọ ni pé ogun tó ń jani téèyàn ò bá mọ̀, àgbà ogun ló jẹ́. But ogun bá ń jẹ́ àwọn tó bá ti mọ ibi tó gun yẹn ti ń wá, ìyẹn àwọn ibi tí wọ́n ti máa bu to attack ogun yẹn.
Ogun tó ń ja àwọn náà kò jẹ́ káwọn náà lè ṣe dáadáa pẹ̀lú wa, torí pé ìgbà tí wọ́n tiẹ̀ ṣí, tí gbogbo nǹkan yẹn ṣì ń lọ díẹ̀ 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 díẹ̀, tó ṣì ń rí owó tí wọ́n sọ pé kò sówó, tó wọ́n ń rówó ńgbà yẹn, wọ́n ń fìyà jẹ wá gan púpọ̀. So nínú ká fún wọn níṣẹ́, kó jẹ́ pé ọdún ọdún 4, o lè má gba owó iṣẹ́ kan ṣo tán. Iṣẹ́ tó kówó gbẹ̀mù tó lọ ṣe lóko ẹ̀, marketer mi àsọ pé wá wá gba 5,000 nígbà tẹ̀wé láti pè é pè é pè é pè é pè é pè é tí ó gbé kọ́ ní àwọn gba 2,000, iṣẹ́ tó kówó ńlá lọ fi ṣe. But àwọn náà kò wọn ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ní ìsìn, ìyà ẹ ti padà ń jẹ àwọn náà báyìí sìn, kọ́lọ́mbà wa gbogbo wa gbọ̀n ìyà yẹn dànù ni. Wọ́n padà jẹ àwọn náà because àwọn náà ń sìn, ọ̀làjú ti jẹ́ kí gbogbo nǹkan kó bọ́ mọ́ wọn lọ́wọ́, torí pé ọ̀làjú kò ń ṣọ̀rọ̀ kò. Èèyàn mélòó ló fi bẹ́ẹ̀ ní home video ńlé mọ́ ń sìn? Bí ó bá ṣe àwọn ìyá aláta, ìyá elépo, ìyá oní nǹkan nǹkan yẹn, àwọn ni wọ́n ń lo home video. Ó dàgbà àwọn young guys, àwọn obìnrin, àwọn ọmọ kí àgbàlá, àwọn ọ̀mọ̀wé ń sìn, online ni wọ́n ti ń wo product, ti ń wo iṣẹ́ wa. So àwọn náà ti ń affect wọn, but àjùmọ̀gbélà gan àtàwa àti wọn, àjọ bá a ṣe lè ṣe ló àwọn náà gba ọ̀nà tí laziness pẹ̀lú nǹkan ogun tó ń jà wọ́n tí wọ́n mọ̀, laziness pẹ̀lú nǹkan tó ń affect àwọn, láti affect àwọn, ó máa padà affect àwa náà. Pẹ̀kọ́ ló ń jẹ́ ká bọ́ nínú ogun yẹn, torí pé wọn ò ní ọ̀nà kan tó ti ń market iṣẹ́ ju arena lọ, ju Ìdúnmọ̀tà lọ nígbà náà lọ́hùn. Tó bá yẹ ti ta bóyá bíi 5, 10,000, ó bí káwọn ti ta nìyẹn. Nígbà tí fíìmù òyìnbó mi ń ta, hey, billions of kínní, but àwọn bá ti bóyá kó bá ní ọdún báyìí, kó bá ní ọba ronú débi tí èmi ń sọ̀rọ̀ nípa èyí ni kí wọ́n ní branches káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà lápapọ̀. Tó bá release production lé ní kí piracy gan tó wọlé, wọ́n á ti distribute iṣẹ́ káàkiri lọ́wọ́ kan ṣo náà. Àdìsí àwọn newspaper ṣáà ń ta newspaper wọn, ó dẹ̀ ní bí wọ́n ṣe ń tà. Tẹ́tọ́ bá gbé newspaper bí newspaper jáde lé ní, tó gbé jáde, adé Kaduna, adé Sokoto, adé everywhere láàrin kílẹ̀ tó mọ́. So distributors wọn, wọ́n ṣe kinní díẹ̀ bẹ́ẹ̀, bẹ̀tẹ̀ àtijọ́ ń ṣèpàdé. Mo dọ̀ pé pẹ̀lú president wa tó wà ń bẹ̀ ń sìn yìí àtàwọn marketers, Ọlọ́run bá tọ́ wa sọ́nà, á dẹ̀ guide wa, á bá wa ṣe. So wọ́n ń gbìyànjú títí wọn because kò easy. So bóyá jẹ́ nìyẹn sà.
Ẹ̀yin marketer, òun lẹ́gbọ́n yẹn o, ìyànjú ni wọ́n fún yín o, Ọlọ́run lè jẹ́ kó ṣeé ṣe o. Ẹ̀yin náà tó kù tí yẹ pé lára iṣẹ́ mi tẹ́ ẹ ṣe pé bóyá láti fi ran àwọn kan lọ́wọ́, ẹ ṣòótọ́, òótọ́ ló dára. Ta ló mọ̀ pé gbogbo nǹkan máa rí báyìí? So, ẹ jẹ́ ká ṣòótọ́ o. So nísìnyí ẹ dárúkọ pé ẹ joyè ní lákọ̀ọ́kọ́, ẹ joyè nísìnyí, ẹ bá wa dárúkọ oyè yẹn tí.
Ẹ ṣe àdúpẹ́. Nínú ẹgbẹ́ ìtànà, èmi ni first welfare officer níjọba àbílẹ̀ Mushin yìí. Mo jẹ́ organizing secretary níjọba àbílẹ̀ Mushin yìí. Mo jẹ́ chairman níjọba àbílẹ̀ Mushin yìí. Nígbà tá a tún wá padà sí, tá a tún wá òkè ẹgbẹ́ yẹn o kò débi tó yẹ ká dé, orúkọ yẹn ò guide, kò wọ gbónú iṣẹ́ tá a gbé dání tán, tá a di TAMPAN tá a gbé dání lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, tó jẹ́ pé ó ti káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti mọ nǹkan tó jẹ́ TAMPAN, ó ti bo ẹgbẹ́ tàná gan mọ́lẹ̀. Tá a jẹ, àtúnwá jẹ oyè ńbẹ̀ náà. Mo tún jẹ chairman ní Mushin Local Government. I am the first chairman in Mushin Local Government nínú ẹgbẹ́ TAMPAN tá a jẹ yìí náà. Gbogbo iṣẹ́ tá a wá ṣe àti takuntakun, ah, ó ṣì ń láti tẹ̀síwájú o. Bọ̀ mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin tó ń ṣe tíátà nílùú Èkó yìí, èmi ọmọ yín, àbúrò yín yìí ni deputy governor gbogbo ní tíátà nílùú Èkó tá a wà yìí nínú ẹgbẹ́ TAMPAN.
Ẹ̀yin gan-an làwọn máa pè ní olóyè púpọ̀. Ẹ̀yin bá tó wá fún yín ní oyè kan onímọ̀ ti dárúkọ yẹn, olóyè púpọ̀.
Ẹ ṣe àdúpẹ́ àti ìdúró.
Ẹ̀yà ara lé àwọn ẹlẹ́rìí yẹn o, àwọn ní DG, that is igbákejì governor TAMPAN Lagos State. So ẹ bá wa kí àwọn aráalé.
Gbogbo ẹ̀yin aráalé, a kí yín o. Ẹ̀yin èèyàn wa, a kí yín. Ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, a kí everybody yín. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ká dẹ̀ mọ ọmọ ẹni tá à ń ṣe. Yorùbá ò ní, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, Nàìjíríà ò ní dàrú, àní ṣàṣetì o, ògo wa máa búyọ. Bó tilẹ̀ hùn kó le tó, kò ní le mọ́ wa o. Iṣẹ́ wa ò dẹ̀ ní padà dìṣẹ́ mọ́ wa lọ́wọ́. Àìsàn tó ń jà lọ́tún, tó ń jà lọ́sì, Ọlọ́run á fi ààbò ẹ̀ bò wá o. Ìyànjú mi kókó bẹ̀ ni pé mọ ọmọ ẹni tó ń ṣe. Tó bá mọ ọmọ ẹni tó ń ṣe, ò ní kọjá ìwà bó ṣe fi lé sí, ò ní ṣi ẹsẹ̀ gbé, ò ní ṣílẹ̀tẹ̀, ò ní rìn kúrìn, ò ní jẹ̀jẹ̀kújẹ, ò ní ṣe jàǹdùkú, ò ní ṣe gbogbo nǹkan tó bá lòdì sófin, tó bá ti mọ ọmọ ẹni tó ń ṣe. Bọ̀ tó bá mọ̀, ìwà oníwà ló máa wò. Ọlọ́mọ àjàká wo ìwà oníwà. Mọ ọmọ ẹni tó ń ṣe. God bless you all.
Amen. Àmín. Tó orúkọ tèmi yí padà o, mi ní Bámidélé Adéọ̀sùn, tí gbogbo èèyàn mọ̀ sí Amis, ire o.